Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláàánú, ọba yálàtì tó fi àánú rẹ̀ ṣọ́ wa di àkókò yìí. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ní àrígbà ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà sì ni atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala mẹ́ta ládé ẹ̀rọ ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Abala ẹlẹ́ẹ̀kejì, á lọ sí orí pápá, á lọ ṣe eré ìdárayá, á mú ìròyìn eré ìdárayá wá fún yín láti mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ lágbo àwọn eléré ìdárayá lókè èèpẹ̀. Lẹ́yìn náà, á lọ lóníṣàǹsàn sójú agbami ètò gangan níbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn èyí tá a ti fún yín ní kókó orí rẹ̀ ṣáájú ní àárọ̀ òní. Tó bá wá di pé a kúrò lábala yẹn, á kàn sọ́dẹ̀ yẹn ara lé ewu lẹ́fẹ́ bá wa pẹ̀pẹ́ lù nínú àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Àyè ṣí sílẹ̀ fún yín, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ gbé á fi hàn yín ní àárọ̀ òní. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó lọ sí orí pápá fún ti àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní ló mà ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa rí sí ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wí pé ipò kélòó la wà lórí tábìlì ìgbéléwọ̀n àwọn orílẹ̀-èdè tí ìwà àjẹbánu fíra. Mo mú wá sí etí ìgbọ̀nyín lánàá, màá tún tẹnu bọ̀ tàbá wọnú ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, iléeṣẹ́ epo NNPC orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti fi ọwọ́ sọ̀yà, wọ́n ní àwa gangan nígi lẹ́yìn ọgbà ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà àti ohun agbára. Kí ló mú ọ̀rọ̀ yìí jáde? Ẹ ó láǹfààní láti gbọ́hùn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Láàárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ wá gbọ́ eléyìí o, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ó yá, ẹ pàṣẹ fún àwọn ọmọ ológun o láti máa lọ sí àwọn apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà láti lọ ṣe kíni. Ẹ ó láǹfààní láti mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Gómìnà Babájídé Sanwó-Olú wọ́n ti pa á láṣẹ fún àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà o. Wọ́n ní kò sí pé ẹ̀ ń gbélé ṣiṣẹ́ mọ́ o, ó yá kí gbogbo yín ṣe bẹ́ẹ̀, ẹ padà sẹ́nu iṣẹ́. Kí ló dé tí wọ́n ṣe sọ eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n kúrò ńbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé.
Wọ́n mà ti ń gbèrò rẹ̀ nípa ti ipò aláṣẹ ní ọdún tí kò tí ì dé. Àwọn wo ni wọ́n ń sọ eléyìí? Kí ló sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe kó tó di wípé wọ́n gbé lọ sí apá abòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà? Gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Àwọn ẹgbẹ́ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n mà ti bu ẹnu àtẹ́ lu àwọn ẹgbẹ́ òṣèlú kan látàrí bí wọ́n ṣe ń gbé òṣùbà káre fún Adélabú nípa ti ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní ilé ìwòsàn gíga kan ní ìlú Ìbàdàn. Wọ́n ní kílẹ̀ gbóríyìn fún ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Wọ́n mà ti fẹ̀sùn kan àwọn ọba aládé lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé àwọn gangan ni wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan láti máa dàbàrú ètò ààbò ní àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló fi ẹ̀sùn yìí kan àwọn ọba aládé? Ẹ̀ ó láǹfààní láti mọ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Portable ọmọ Ọlálọ́mí, ọ̀rọ̀ tuntun kan báyìí o. Portable tí ń bẹ̀bẹ̀ o, ó mà ti ń bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ ìjọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n lè gbé ẹsẹ̀ kúrò lórí ilé tí mò ń kọ́, ìyẹn ilé ìtura àbí àwọn àkànṣe iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ tí wọ́n ti wọ́gi lé, ẹ bá mi bẹ̀ wá o. Portable òtútù sọ̀rọ̀ o, ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Àjọ tó ń rí sí egbògi olóró tí ó ń rí sí oúnjẹ àti oògùn lílò, NAFDAC ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mà ti ti ọjà kan pa ní Ìdúmọ̀tà. Kí ló dé tí wọ́n ṣe ti ọjà yìí pa, àti pé kí ló ń ṣe nínú ọjà yìí tó fi di pé wọ́n gbé kọ́kọ́rọ́ tì í pa? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Èmi ò gbọ́ Olúgbó ti ìlú Igbó ni wọ́n ti sọ di mímọ̀ wípé à gbogbo ẹ̀yin tẹ̀ ń ro kúrò mí, à kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Ẹ wò ó, ẹ má bá wọn sọ o, ààyè ni mo wà pẹ̀lú àlàáfíà ni mo sì wà lásìkò yìí. Ọba aládé tiwa kò kú o. Níbo lélẹ́yìí tuntun yọ? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ wá gbọ́ o, àwọn ti Yorùbá Nation, bàbá Bánjí Akíntóyè, Olóyè Sunday Ìgbòho, wọ́n mà ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Sultan ti ìlú Sokoto wípé má lọ máa rò rárá o, wípé wọ́n ló jẹ́ olórin àwọn ẹlẹ́sìn kan nílẹ̀ Yorùbá tó wá mú ẹ kó máa pàṣẹ fún wa, má lọ máa rò ó. Ẹ wo bàbá Bánjí Akíntóyè lórúkọ àwọn ti Yorùbá Nation, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà ni àwọn mùsùlùmí kan tí wọ́n jẹ́ Yorùbá ni wọ́n ti ń rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí wọ́n ṣe ìdásílẹ̀ ilé ẹjọ́ Sharia ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní ó dáa fún ẹ̀tọ́ àwọn. Báwo lọ̀rọ̀ yìí tún ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Àwọn Fúlàní ò tí ì dẹ̀yìn o. Arákùnrin bàbá àgbàlagbà kan ẹni 70 ọdún ni wọ́n mà ti ṣe àwárí nínú oko rẹ̀ ní agbègbè Ìbèjì. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ wọ́n fẹ́ lọ mọ́ àwọn Fúlàní, ṣé àwọn ní lóòótọ́ àbí kì í ṣe àwọn? Màá yànnàná ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Abiyamọ lélẹ́yìí àbí abiagba, ó ta ọmọ bíbí inú rẹ̀ pẹ̀lú ọmọ bíbí inú rẹ̀ ní ₦4 million torí pé kí ni ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ̀yìn náà ń láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí arábìnrin yẹn sọ, ìdí tó fi ta ọmọ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ọlọ́pàá tó fipá bọ́ ọ̀dọ́mọdébìnrin kan lájọṣepọ̀, ọwọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi. Níbo leléyìí ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sórí pápá kí n lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Bí bá dé kí wàá máa tú iṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Sí abala tí a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Lẹ́ni ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, under 20, ìyẹn Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, ní ìròyìn ti sọ di mímọ̀ wípé ní báyìí o, wọ́n ti padà sí ibùdó ìpàgọ́ wọn láti máa ṣe ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt ní àìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde wípé àwọn agbábọ́ọ̀lù yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ìròyìn ti sọ di mímọ̀ wípé wọ́n ti ń gbórí wọlé o, wọ́n sì ti pé jọjọ láti rí pé àwọn ṣe dáadáa nígbà tí àwọn bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí yóò dàbí ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì, torí ó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí yóò máa wáyé láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé bí ẹ kò bá gbàgbé, ìdíje tí àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún ti ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON under 20, ni yóò máa wáyé ní orílẹ̀-èdè Côte d'Ivoire ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ti sọ di mímọ̀ pé tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá lè jáwé olúborí níbi ìdíje náà, á jẹ́ wípé àwọn gangan ni wọn yóò lọ ṣe bẹ́ẹ̀ ní ọ̀ṣojú wa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí yóò máa wáyé ní ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹ wo, ó ti délẹ̀ báyìí o, wọ́n sì ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù wa Flying Eagles ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti wà níbi ibùdó ìpàgọ́ wọn láti máa ṣe ìgbáradì fún ìdíje ti AFCON under 20 àti ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí wọ́n yóò máa gbá kojú orílẹ̀-èdè Egypt ní àìpẹ́ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ìròyìn yẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìròyìn eléyìí ló tún dàbí ìròyìn ayọ̀ fún gbogbo àwa olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Balógun Leon Balógun, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti sọ di mímọ̀ wípé tó bá fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ ó rí agbábọ́ọ̀lù yìí lórí pápá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rangers, Philip Clement, ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣe rí Leon Balógun tí ó ti ní ìfarapa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa rí lórí pápá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìfarapa yìí ni kò jẹ́ kó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ níbi ìdíje UEFA Europa League nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Rangers tí wàá ṣe sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀, ó ní ẹ wò ó, Leon ni ó ti padà sí orí pápá ìgbáradì láìpẹ́ láì jìnnà, ẹ sì ṣe kí ni, ẹ bẹ̀rẹ̀ sí ní rí ní orí pápá ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lórúkọ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Kelechi Iheanacho, níbi tí òun náà ti ń sọ̀rọ̀. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough, Michael Carrick, òun ni ó ti sọ di mímọ̀ wípé Kelechi Iheanacho, òun ni ó ti ń ṣe bẹ́ẹ̀ wípé àwọn ò lè dúró mọ́ láti bẹ̀rẹ̀ sí ní ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù tuntun Middlesbrough èyí tí ó ṣẹ̀ darapọ̀ mọ́. Ẹ má gbàgbé, pẹ̀lú àdéhùn àyálò ní Kelechi Iheanacho lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí látinú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní oṣù tí ó kọjá yìí. Kelechi Iheanacho, ẹni tó ti gbá bọ́ọ̀lù jẹun tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní sáà tí ó kọjá, ṣùgbọ́n látàrí pé kò rí dáúlà lò dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ni ó fi di wípé ó fẹ́ wá ibi tí yóò ti rí ògo rẹ̀ lò, ló fi wá di wípé ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Michael Carrick ti ṣe wá sọ di mímọ̀ pé òun rí o ìyẹn Kelechi Iheanacho bó ṣe ń ṣe lórí pápá ìgbáradì, òun sì rí pé agbábọ́ọ̀lù yìí ó ti ṣetán láti máa dàbí ẹ̀dùn rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough tí àwọn bá ti láǹfààní láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United ní èní gangan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn Kelechi Iheanacho. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ sí iwájú fún yín wípé níbi tí ọ̀rọ̀ dédò yìí o, ẹ wá gbọ́ eléyìí níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé.
Táíwò Awóníyì, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa, ló mà ti ní ìfarapa lẹ́yìn tó gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Nottingham Forest ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Táíwò Awóníyì òun ló ṣe bẹ́ẹ̀ ló láǹfààní láti gbá góòlù ẹyọkan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń bá ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ, ló ti wá di wípé ó fi orí sọ ẹnìkan níbi ìfigagbága náà, ló fi wá di wípé Táíwò Awóníyì ni ó dàbí pé ìfarapa tó ní ibi imú ni ó ti ṣe kíni ni ó ti ní ìfarapa yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé Nottingham Forest, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-2 ní abala gòlí ń wò mí kí n gbà sí ọ. Táíwò Awóníyì, ẹni tó gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, ló wá di wípé ó kúrò lórí pápá ní àná òde yìí látàrí ìfarapa èyí tí ó ní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé wọ́n ti lè sọ ìgbà àti àkókò tí agbábọ́ọ̀lù yìí yóò máa lò lórí ìjókòó ìfarapa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó dá o, ìyẹn jẹ́ nígbà tí Táíwò Awóníyì. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tí ẹnìkan mà ti ń sọ̀rọ̀ látinú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Kí ló sọ? Ta ló sọ̀rọ̀ yìí? Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Declan Rice, ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀nà sì jìn fún wa o tí a bá fẹ́ gba ife ẹ̀yẹ tí a mọ̀ sí English Premier League. Gẹ́gẹ́ bí Declan Rice ti ṣe sọ di mímọ̀ pé lóòótọ́ àti lódodo, ipò kejìlá wà pẹ̀lú àmì 50, tàbí lọ ẹni tí ó wà lókè téńté ní pẹ̀lú àmì 6, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ wa lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton, tí a bá lè rí i pé a jáwé olúborí, lótìtọ́ àti lódodo amọ̀pá ti já kúrò níbi ìdíje Carabao Cup, FA Cup, ṣùgbọ́n ìdíje Premier League àti UEFA ló kàn fún wa báyìí. Tàbá dẹ̀ fẹ́ rí ọwọ́ mọ́, a gbọ́dọ̀ jáwé sóbì láti rí i pé a ṣe dáadáa. Declan Rice, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, òun ló sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe ń bá àwọn akẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wípé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe lásìkò yìí, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa láti rí pé àwa náà rí ọwọ́ mọ́ ní sáà tí a wà yìí, kó tó di wípé ó tẹnubọ epo. Declan Rice ló ti sọ di mímọ̀ pé ọ̀nà ṣì jìn o táwọn bá fẹ́ gba ife ẹ̀yẹ English Premier League ní sáà tí a wà yìí. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ ti ṣe bẹ́ẹ̀ tí ó ti wáyé ní àná òde yìí. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ òun náà ní Vinicius Junior, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Òun náà ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ẹ mà tì mí lánàá, ẹ wú mi lórí pẹ̀lú àwọn bánà àkọlé tí ẹ fi ń bú mi nípa ti ẹ̀yà tí mo jẹ́. Ẹ wò ó, èmi ò rí ti yín rò, ṣùgbọ́n mo dá yín lóhùn pẹ̀lú bí mo ṣe ṣe dáadáa sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná láti rí pé mo jáwé olúborí. Gẹ́gẹ́ bí Vinicius Junior ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn nǹkan tẹ́ fi hàn mí ní àná nìyẹn, ibi tí a ti rí ibi tí àwọn olólùfẹ́ yẹn ti fi ibi tí Rodri ti ń ṣe agbábọ́ọ̀lù àwọn àárín gbùngbùn fún agbábọ́ọ̀lù Manchester City tí ó ti ń fi ẹnu ko àmì ẹ̀yẹ Ballon d'Or ni wọ́n fi hàn Vinicius Junior, tí wọ́n sì sọ pẹ̀lú àkọlé kan wípé "Stop crying your heart out", yé sunkún ọkàn rẹ síta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi hàn ẹni tí ń ṣe Vinicius Junior lánàá. Ṣùgbọ́n nígbà tí Vinicius Junior yóò dá wọn lóhùn, ó ní ẹ wò ó, pẹ̀lú èyí tẹ́ ṣe yìí, ẹ tún ró mi lágbára sí láti ṣe dáadáa sí lánàá ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ wò ó, ojú ò tì wá, àwọn èèyàn mi wọn kò bójú mi jẹ́, àjáwé olúborí ní àná òde yìí. Ó dá o, ẹ wá jẹ́ kí n sọ dímọ̀ fún yín wípé ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n wáyé lánàá. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League, ó dẹ̀ ṣeé ṣe ká sọ wípé àwọn méjì àbí mẹ́ta wọn náà wọ́n ti fi ẹsẹ̀ kan síbi ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16. Lánàá ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé o, Brest ó jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àmì ayò 3-0. Juventus àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù PSV pẹ̀lú àmì ayò 2-1.
1. Sporting CP wọ́n gbélé fọ̀rọ̀ rọ́ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund pẹ̀lú àmì ayò 3-0. Manchester City, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n gbélé fọ̀rọ̀ rọ́ wọ́n nígbà tí wọ́n kọ́kọ́ ń jáwé olúborí láìmọ̀ pé ìyà ló máa padà jẹ àwọn. Real Madrid ó nà wọ́n pẹ̀lú àmì ayò 3-2. Ẹ má gbàgbé wípé ó sì kó abala ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ ní a ti mọ̀ àwọn tó wọ èèyàn kankan lọ sí ìpele tó kàn. Bákan náà, ó ń tẹ̀síwájú o, lẹ́ni ní kò ní dọ́là. Club Brugge àti Atalanta wọn yóò máa gbéná wojú ara wọn. Celtic àti Bayern Munich àwọn náà ṣe bẹ́ẹ̀, wọn máa gbéná wojú ara wọn lónìí. Feyenoord àti AC Milan àwọn náà wọn á ṣe bẹ́ẹ̀, tó bá di aago 9 wọn máa kojú ara wọn. Monaco àti Benfica, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà á ṣe bẹ́ẹ̀ àtúra wọn, ìyẹn gẹ́gẹ́ bí ìdíje UEFA Champions League, ìyẹn èyí tí wọ́n máa fi máa lọ darapọ̀ mọ́ àwọn tó ti wà ní ìpele round of 16 ní ìpele tí ó kàn. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa ṣe bí ẹni lọ fún abala láti orí pápá BGI TV, kí n lọ ṣe bẹ́ẹ̀, kí n lọ fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àwọn ọmọ Yorùbá tí wọ́n tún sọ wípé kí Tinubu fi ààyè gba òfin Ṣàríà ní ilẹ̀ Yorùbá, wípé ẹ̀tọ́ àwọn ni, kí ló tún fa eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bàbá Bánjí Akíntóyè tí wọ́n fi ọ̀rọ̀ léde lórúkọ àwọn ọmọ Yorùbá Nation sí Sultan ti ìlú Sokoto wípé wò ó, mọbi tí o mọdé o, kì í ṣe wípé o jẹ́ olórí ní àwọn apá ibìkan ní ilẹ̀ Yorùbá. Bàbá Bánjí Akíntóyè sọ̀rọ̀, ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, ọba tí wọ́n ní ó kú, ọba yóò kú o. Wọ́n ní kí wọ́n yé gbèrò yẹn lẹ́jẹ̀ káàkiri wípé ọba yìí ṣì wà láàyè o, kẹ́nikẹ́ni má sọ pé ọba wa ti wàjà o. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe máa wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní, máa yànnà náà fún yín náà ni kò ní dọ̀la. Ọlọ́pàá tó lọ fi ipá bá ọ̀dọ́mọdébìnrin lájọṣepọ̀, àṣírí ti tú o, kí ló wá ṣe fún ọlọ́pàá yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n mà ti fi ẹ̀sùn kan àwọn ọba lọ́ba, àwọn olórí ìlú wípé àwọn ni wọ́n ṣe agbódegbà fún àwọn èèyàn tí wọ́n ń dabarú ètò àlàáfíà ní àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ àti àwọn ìròyìn yìí àtàwọn òmíràn láti ṣe bẹ́ẹ̀ láti ṣetán láti máa fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn kí n dá tómi kí wàá bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti fẹ́ máa túṣu dé ìsàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní o, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn yẹn tí a kó wá láàárọ̀ yìí, a ó dùn gbọ́ o, kò ṣe má gbọ́ ní àwọn ìròyìn yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe adájọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ti ìjọba àpapọ̀ tó tún jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́, Ọmọọba Lateef Fagbemi, òun ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ kan èyí tí yóò máa gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà láti máa wo ibi tó kù sí nípa ti ọ̀nà tí àwọn èèyàn fi ń lọ́wọ́ sí ìwà àjẹbánu ní àwọn àjọ ti ìjọba àti aládàáni ní Orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ yìí ní ìlú Àbújá, Fágbèmí sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tí à ń retí láti ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ yìí òun ni láti fún wa ní ojúlówó ọ̀nà gbòógì láti mú àdínkù bá ohun tó lè dàbí ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ọ̀nà ni ó. Ó wá sọ di mímọ̀ wípé ṣe rí ẹ̀yin ẹgbẹ́ yìí, ẹ̀yin ìgbìmọ̀ yìí, ìgbésẹ̀ yín ẹ̀ tètè gbé lásìkò yìí o, ẹ̀yin gangan lẹ wá dàbí ọ̀pákùtẹ̀lẹ̀ fún àti máa gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Àfẹ́gbọ́n nípa ìwà àjẹbánu mọ́ o ní àwọn apá àbìkan, ẹ tún gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ bá wa ṣe àwárí ìràpadà àwọn owó kan èyí tí àwọn èèyàn ti kó jẹ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ yìí, Ọmọọba Lateef Fagbemi, òun gangan ló léwájú fún ohun tí ń ṣe ìgbìmọ̀ yìí o, àti ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná, alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè, alákòóso fún ọ̀rọ̀ àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà, alákòóso fún ìkànsí ara ẹni, alákòóso fún ètò ọrọ̀ ajé ìgbàlódé. Gbogbo wọn pátápátá yìí ni wọ́n jọ wà nínú ìgbìmọ̀ yìí láti rí i pé wọ́n gbógun ti ìwà àjẹbánu káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé mo fún yín wípé ipò 36, 36 position, òun ni a wà lórílẹ̀‐èdè àgbáńlá ayé tá a bá sọ̀rọ̀ nípa àwọn orílẹ̀‐èdè tí ìwà àjẹbánu ń bá fínra káàkiri àgbáńlá ayé. Ẹ wò, àná ni mo fún yín o, ó dà wípé ìgbésẹ̀ náà ló ti wá mú ìgbésẹ̀ mìíràn jáde látàrí bí ìjọba àpapọ̀ ṣe sọ wípé níbi tọ́rọ̀ dédò yìí o, àwọn gbọ́dọ̀ wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ìwà àjẹbánu ó gbọ́dọ̀ di títẹ̀ mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ kẹ́ lọ kà á délẹ̀ dáadáa láàárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn ti ń kan iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPC. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀kan lára àwọn ìgbìmọ̀ fún àjọ NNPC ti orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti fọhùn jáde, ó ti sọ di mímọ̀ pé ẹ wò, àwa gangan ipa tá à ń kó nípa ti ìpèsè iná mọ̀nàmọ́ná àti ohun agbára lórílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe kèrémí o. Gẹ́gẹ́ bí arákùnrin yìí ti ṣe sọ di mímọ̀, ìyẹn Ṣónẹ́yẹ, òun ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn wípé ẹ̀yin tí ẹ̀ ń wò wípé ipa wo gan là ń kó lórílẹ̀-èdè Nàìjíríà yàtọ̀ sí ọ̀rọ̀ epo àti pé kí làwa gan ṣe nípa ti àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wá mú kí arákùnrin yìí ó fi ohùn lédè o láti sọ di mímọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé iléeṣẹ́ epo NNPCL àwọn gangan ni wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà nípa ti àwọn nǹkan kan ní ipa ti ìpèsè ohun tí ń ṣe iná mọ̀nàmọ́ná agbára ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣónẹ́yẹ, ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ epo NNPCL, òun ni ó sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láti fi tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan èyí tí ó ṣókùnkùn sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ojúṣe wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀, ó ní ẹ wò ó, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nípa ti ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe wípé àwa kò mọ̀ sí, àwa náà mọ̀ sí, à ń gbìyànjú láti rí pé gbogbo ẹ̀ ó ṣe déédéé, ó ṣe rẹ́gí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ìyẹn kù nìkan kọ́, àtúnṣe àwọn ojúṣe mìíràn. Ẹ wò ó, iléeṣẹ́ epo NNPC wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn nípa ti ipa mìíràn èyí tí wọ́n kó ní ti ọ̀rọ̀ ìpèsè iná àti ohun agbára lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nínú ìwé ìròyìn Vanguard, òun ni mo ti rí. Ó yá o, ẹ tún jẹ́ ká jọ rìnrìn àjò nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ẹ mọ̀ wípé ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé níbi tọ́rọ̀ dédò yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní rán àwọn ọmọ ológun lójú ẹsẹ̀, ẹ rán wọn lọ sí àwọn ìlú kan ní ìlú Borno láti lọ máa dẹ́kun àwọn ìkọlù èyí tí ó ń wáyé ní apá abẹ̀yẹn láti ọwọ́ àwọn Boko Haram àti àwọn agbésùmọ̀mí Lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní apá abẹ. Wọ́n ní ẹ wò ó, èyí tí wọ́n fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò ní àwọn apá abẹ yẹn, tí wọ́n bà dúkìá jẹ́ ní àwọn apá abẹ yẹn, ó tó gẹ́ ọmọ Lẹ́fì. Eléyìí ló wá mú kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà sọ eléyìí níbi ìpàdé wọn lánàá, nígbà tí ẹnìkan tí ó ń ṣojú fún apá abìkan ní ìpínlẹ̀ Borno tó ń gbé ọwọ́ ọ̀rọ̀ náà sókè wípé ẹ̀yin èèyàn mi, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má wò mí lásán, wọ́n ti fẹ́ pa àwọn èèyàn mi tán ní apá ibìkan ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbárùkù tí ní àná, eléyìí ló wá jẹ́ kí gbogbo àwọn ará ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àwọn náà wá fi ohùn ṣọ̀kan ìpè níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ ká sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n jí gìrì sí ọ̀rọ̀ yìí o. Ẹ rán àwọn ọmọ ológun lójú ẹsẹ̀, ẹ rán wọn lọ sí apá Borno kí wọ́n bẹ̀rẹ̀ sí lọ fíná mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú níbẹ̀. Kódà wọ́n tún sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ nípasẹ̀ iléeṣẹ́ tí ń rí sí ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ènìyàn àti yíyọ ìṣẹ́ kúrò láyé ẹ̀dá wípé ẹ lọ fi ọwọ́ sowọ́pọ̀ o pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Borno láti rí pé àwọn tí wọ́n wà níbẹ̀ wọ́n ní ìgbé ayé tó ní ìtumọ̀, wọn kò mọ ìnira mọ́. Ẹ fún wọn lóúnjẹ, ètò ìlera àti àwọn ohun ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún wọn, torí àwọn ará bí yìí wọ́n ti fi ojú la iná kọjá lọ́wọ́ àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ẹ wò ó, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọn ní kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n tètè rán àwọn ọmọ ológun lọ sí ìpínlẹ̀ Borno láti lọ ṣe kíni, láti lọ finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí tí ń da omi àlàáfíà ìbẹ̀rù. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Èkó. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ló mà ti wọ́gi lé ìgbésẹ̀ àti máa ṣiṣẹ́ láti ilé fún àwọn òṣìṣẹ́ ìjọba lọ́lọ́kan òjọ̀kan. Gómìnà yìí ni ó pa á láṣẹ wípé èyí tẹ́ ẹ ṣe nílé tó, ẹ yá, ẹ máa bọ̀ lẹ́nu iṣẹ́ o, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀síwájú nípa ti iṣẹ́ tí orí ràn yín lápá ti ìjọba. Eléyìí ni wọ́n fi wá sọ di mọ̀ pé eléyìí yóò gbìnàyà láti ọjọ́ 31 oṣù kẹta ọdún tí a wà yìí. Wọ́n sì pa á láṣẹ fún gbogbo àwọn òṣìṣẹ́ tí ìjọba ìpínlẹ̀ Èkó wípé ẹ gbọ́dọ̀ tàpá sí òfin yìí o, gbogbo yín pátápátá ní kẹ́ máa bọ̀ lẹ́nu iṣẹ́ o. Wọ́n ní àwọn fẹ́ fi eléyìí ń bu omi rin ìwà ṣíṣe iṣẹ́ fún ìjọba ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó láti sọ ọ́ di mímọ̀ fún wọn wípé ẹ wo àwọn ohun tí ẹ̀ ń ṣe bíi ìmẹ́lẹ́ tí ó dà pé nítorí ilé tí ẹ wà lẹ ṣe ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó tún tó gẹ́ o, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní máa wá sí ẹnu iṣẹ́ láti oṣù kẹta ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé wípé February ni wọ́n ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ nǹkan wọ̀nyí. February ní ọdún tí ó kọjá ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò máa ṣiṣẹ́ láti ilé fún àwọn ìdí pàtàkì kan, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ti yí òun padà o. Wọ́n ní gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, kò sí láti máa ṣiṣẹ́ nílé mọ́ o, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní padà lẹ́nu iṣẹ́, no work, no more work from home. Gómìnà Babájídé Sanwó-Olú ló pa á láṣẹ bẹ́ẹ̀ fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Abdullahi Ganduje, ni ó ti sọ di mímọ̀ wípé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò parí ọdún 8 rẹ̀ kí ipò agbára yìí kó tó tún padà sí apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2031. Ganduje tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano ni ó sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná Nígbà tí ó gba àwọn èèyàn kan láàyè láti wá ṣe àbẹ̀wò sí lórúkọ àwọn ọ̀dọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbẹ̀ ló ti ṣàlàyé fún wọn wípé ẹ wò ó, ẹ̀yin ẹgbẹ́ yìí, mo kọ́kọ́ gbóríyìn fún yín nípa ti àfojúsùn àti àwọn ohun tí ẹ gbé dání, èyí tí ó ṣe pàtàkì fún àkọsílẹ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ganduje wá sọ di mímọ̀ wípé ẹ wò, ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ṣetán o láti ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò ìrànlọ́wọ́ fún ẹgbẹ́ yìí àti láti rí i pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ọdún 8 yẹn wọ́n lò ó pé kò yẹ, kò ṣe kí ni, kò dín, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọ̀wá ni gbogbo eléyìí òun ni àwọn ń sọ wípé kó tó di wípé àwọn fẹ́ máa jíròrò wípé ó máa lọ sí apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá fi máa di ọdún 2031, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n á ti ṣe kí ni, wọ́n á ti parí ipò mẹ́jọ tiwọn ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ibi tí ọ̀rọ̀ dédò yìí, ojú ọ̀nà tó dáa la wà yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bá sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèlú wa, ọwọ́ arọ àwọn èèyàn tí wọ́n wá kí wọn ní àná wípé ẹ wò ó, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa, ẹ jẹ́ ká jọ ṣe é kó nítumọ̀ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lè tán gbogbo àwọn ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Ọ̀pọ̀ ohun ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bọ́ sí ipò aláṣẹ, ṣùgbọ́n ìgbìyànjú ń lọ láti jẹ́ kí gbogbo ẹ̀ kó di ohun ìgbàgbé lórílẹ̀-èdè Nàìjíríà. Ganduje, alága ẹgbẹ́ òṣèlú APC, ó fi ohùn léde o, ó ní ó di ọdún 2031 kí wọ́n tó tún gbé ipò aláṣẹ lọ sí apá àríwá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò parí ọdún 8 rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Nigerian Tribune, kódà ìwé ìròyìn Daily Post, wọ́n gbé ìròyìn yẹn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ wá gbọ́ eléyìí níbi tí wọ́n ti ń bu ẹnu àtẹ́ ẹ lu ara wọn. Àwọn ọmọ Yorùbá, àwọn ni wọ́n ń ṣe eléyìí lórúkọ ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ọmọ Yorùbá nínú ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ọwọ́ sọ̀yà bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú APC látàrí bí wọ́n ṣe ń gbóríyìn fún alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti agbára, Olóyè Adébáyọ̀ Adélabú, látàrí pé wọ́n ló ń ṣe dáadáa. Wọ́n ní kí ló ń ṣe dáadáa? Ẹ wò ó, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé ìwòsàn ìyẹn University College Hospital UCH ní ìlú Ìbàdàn. Ẹ mọ nǹkan tójú wọn rí nípa ti iná mọ̀nàmọ́ná. Ẹ wò ó, ẹ wá ń gbóríyìn fún Adélabú wípé ó ń ṣiṣẹ́ takuntakun lẹ́ka ti ọ̀rọ̀ agbára àti iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ èébú yìí àti ọ̀rọ̀ bíbu ẹnu àtẹ́lù yìí òun ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ẹgbẹ́ òṣèlú APC èyí tí wọ́n kéde rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC, àwọn nǹkan nípa ti ètò òṣèlú ni wọ́n ti dàbàrú. Kódà àwọn ibi tó yẹ kí wọ́n gbájúmọ́ nípa ti ọ̀rọ̀ àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn kò gbájúmọ́ àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní ká tó wá sọ̀rọ̀, ká tó ṣẹ́jú pẹ́, wọ́n tún wá ń gbóríyìn fún Adélabú nígbà tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ wípé à òun gangan ló ń ṣe dáadáa jù lábẹ́ alákòóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láì mọ̀ wípé kò ṣe nádà, kò ṣe nǹkan kan. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa iná mọ̀nàmọ́ná ní ìlú Ìbàdàn èyí tí ó yọrí sí bí ilé ìwòsàn UCH ṣe wọ́ oko gbèsè nípa pé wọ́n ra epo, wọn ò rí ná, gbogbo ẹ̀ pátápátá ni àwọn ará bíi mẹ́nubà tí wọ́n fi bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú APC ń pé wọ́n gbóríyìn fún Adélabú, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá ka nílẹ̀ nígbà tí wọ́n dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe fi ààyè gba àwọn alákòóso kan láti tètè dá sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti láti mú ìdàgbàsókè bá àwọn òṣìṣẹ́ ètò ìlera ṣe ń ṣiṣẹ́ sí ní UCH. Ẹ wò ó, àwọn ará bíi wọ́n sì ń sọ ọ́, wọ́n ní ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC, ẹ má lọ máa gbóríyìn fún Adélabú o, kò ṣe nǹkan kan nípa tí iná mọ̀nàmọ́ná ní UCH ní ìlú Ìbàdàn. Nínú ìwé ìròyìn wo, ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn The Nation, wọ́n gbèrò yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí wá yànnàná àwọn ìròyìn tó kù lẹ́kùn yín ní àárọ̀ òní. Kí ló dé tí wọ́n ṣe ti ọjà gbajúgbajà Ìdúmọ̀tà? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ọba tí wọ́n ní ó wàjà, ọba ò wàjà mọ́ o, ọba Wà láyé o, kò sí ohun tó ṣe kábíyèsí wa. Ẹ ó láǹfààní láti gbọ́ ìròyìn yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ó ti délẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ tá a máa mú wá fún yín. Ẹ kú ìkàlẹ̀, ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa tẹ̀síwájú láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ̀yin tẹ́ ti bá wa dòwò pọ̀, ẹ lè ròyìn wípé bẹ́ẹ̀ ni ọ̀gá nìkan láwùjọ òkúta nípa bí a ṣe bá yín polówó ọjà yín. Ẹ̀yin náà gbé ohun tẹ́ ń tà wá sí apá ọ̀dọ̀ tiwa, káfí tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Owó ìdá kan wọn lásán ni la máa fi bá yín polówó ọjà níkànnì tí a wà yìí, BGI TV. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ǹjẹ́ jẹ́ mọ̀ pé gómìnà kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó mà ti fi ẹ̀sùn kan àwọn ọba aládé, àwọn olórí ìlú, wípé àwọn gangan ni wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan láti máa dabarú ètò ààbò ní ìpínlẹ̀ rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Benue, ìyẹn Ajẹ́ Àlíyà, ni ó ti fẹ̀sùn kan àwọn olórí ìlú, àwọn ọba aládé, wípé ẹ wò ó, ẹ̀yin gangan ló dàbí wípé ká máa pè ní igi wọ́rọ́kọ́ tí ń da iná rú, gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣe agbódegbà pẹ̀lú àwọn èèyàn kan láti máa dabarú ètò ààbò ní ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn sí gómìnà, ìyẹn Tẹ̀sókúlà. Òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, gómìnà tí ń gbìyànjú láti ṣe gbogbo àwọn nǹkan bíi àlàáfíà sí àárín ìlú, àti wípé àwọn ọba, àwọn olórí ìlú yìí ni wọ́n lọ lẹ̀dí àpò pọ̀ nítorí owó láti máa ṣe àwọn nǹkan kan láti máa dabarú àwọn ètò ààbò ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ, wọ́n ní láìpẹ́ yìí ni ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ náà, ìyẹn Samuel Ortom, ló mà ti fi ọwọ́ ló ti nàka ẹ̀sùn sí Àlíyà wípé ó ń fi ọwọ́ òṣèlú ó fi mú ọ̀rọ̀ ètò ààbò àti ẹ̀mí àwọn ènìyàn, gẹ́gẹ́ bí ó ṣe kọ̀ láti wá ojútùú sí àwọn nǹkan tó dàbí ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ náà. Lára àtẹ̀jáde tí wọ́n wá fi dá lóhùn ní pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí kò jẹ́ ìyàlẹ́nu fún àwọn, ní pé gbogbo ìgbìyànjú àwọn tí àwọn ṣe láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ó múnádóko ní ìpínlẹ̀ náà, àwọn ọba, àwọn olórí ìlú gangan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan láti máa dàbàrú àwọn nǹkan wọ̀nyí nípa ti wípé àwọn gba àbẹ̀tẹ́lẹ̀ àti àwọn nǹkan kan. Gómìnà Àlíyà ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, mi ò ní yà kúrò lọ́nà ìfi ara ẹni jìn láti wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò àti láti rí pé àlàáfíà jọba láàrin ìlú ní ìpínlẹ̀ Benue. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún òun, wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n nílò àwọn nǹkan kan bí ohun tí ń ṣe àtìlẹ́yìn ètò ààbò tó múnádóko, wípé ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ tí ẹni tí ó gbé èkúdà lé mi lọ́wọ́, ìyẹn gómìnà àná Samuel Ortom, tó fi ń bu ẹnu àtẹ́ lù mí yìí, èmi ò ríro, ṣùgbọ́n ohun tí mo sọ Òun ni mò ń sọ lásìkò yìí wípé àwọn olórí ìlú, àwọn ọba aládé kan ni wọ́n ń dabarú ètò ààbò ní ìpínlẹ̀ náà. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe bẹ́ẹ̀, kẹ́ lọ mójútó níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀, ó wà lọ́pọ̀ yanturu nílẹ̀. Ẹ̀yin náà ẹ lọ síbẹ̀ kẹ́ lọ bá wọn kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ o, ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ àwọn amúlùdùn. Agbo àwọn amúlùdùn ni mo wà báyìí. Ẹ má gbàgbé o, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jẹyọ lórí ọmọ Ọlálọ́mí Àbíbù Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, Portable ló mà ti gbé ìwà ìrẹ̀lẹ̀, ó mà ti gbé wọ́, ló wá di ẹni tí ń ṣe bẹ́ẹ̀ tí ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi dá sí ọ̀rọ̀ tí ó ń wà lẹ́yìn tó dàbí ọ̀rọ̀ áwọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn. Ọmọ Ọlálọ́mí Portable Zazuze òun ló jáde sí gbangba wálíà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kan èyí tí wọ́n fi ti ilé àkọ́kù rẹ̀ àti ilé ìtura rẹ̀ tí wọ́n fi tì pa látàrí pé ó kò tọ ọ̀nà òfin láti máa kọ́ àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí Portable ti ṣe wá jáde tó ń kọminú wípé a pẹ̀lú bí òun ṣe ń ṣe àwọn nǹkan fún ìdàgbàsókè ìlú, ṣó yẹ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀ sí òun lásìkò yìí? Ó ní kódà òun ṣe ní street light, òun tí ọ̀nà ṣe, òun tún fi àwọn dúkìá rẹ̀ kankan kọ̀ọ̀kan òun fi ṣe àwọn nǹkan bí àtúnṣe ní àdúgbò náà. Nínú fọ́nrán kan èyí tí Portable Zazuze tó fi sí ojú òpó Instagram rẹ̀, níbẹ̀ ni a ti rí tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé jọ̀ọ́, ẹ bá mi rọ gómìnà Dàpọ̀ Abíọ́dún láti tún èròǹgbà wọn pa, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá mi gbé ẹsẹ̀ kúrò lórí ohun tí wọ́n gbẹ́sẹ̀ lé nípa ti ilé àkọ́kù ilé ìtura mi tí mò ń kọ́ lọ́wọ́ tí wọ́n ti fi òfin dè lásìkò yìí. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àtìgbà tí àwọn èèyàn kan ti rí mi wípé mo wọ aṣọ kan tó ní orúkọ Solomon Adéọlá, aṣòfin Solomon Adéọlá tí gbogbo èèyàn mọ̀ sí Yáyì, àtìgbà náà ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń gbógun tì mí o. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní èmi ọmọ Ògùn, kí ló dé tí wọ́n ṣe wá ń bínú sí mi torí mo wọ aṣọ Yáyì eléyìí tí wọ́n rò wípé mo fi ń promote rẹ̀? Ó kọminú o nínú fọ́nrán yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún, ó yẹ jọ̀ọ́, bàbá lẹ jẹ́ fún mi, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́, ẹ dáríjì mí, ẹ jọ̀ọ́, ìjọba yín ò ní bàjẹ́ lẹ́yìn Ọlọ́run, ìjọba ló tún kù o. Zazu àìdé ọ̀nbò òun ní ìwà ìrẹ̀lẹ̀ lásìkò yìí. Zazu Portable ọmọ Ọlálọ́mí ló sọ gbogbo eléyìí láti tọrọ àforíjì lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn nígbà tó ń ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bá òun dá sí ọ̀rọ̀ yìí kí wọ́n lè bójú àánú wò wọ́n ní ìpínlẹ̀ Ògùn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan nípa ti àwọn amúlùdùn. Ẹ lọ sínú ìwé ìròyìn The Punch, ẹ rí níbẹ̀ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ọba aládé kan èyí tí àwọn èèyàn kan ń gbé ìròyìn wọn káàkiri wípé ọba yìí ó ti wàjà. Irọ́ ni o, irọ́ tó jìnnà sí òtítọ́ òun ni wípé ọba wa ó ṣe bẹ́ẹ̀ ó wàjà. Ọba wa ò wàjà o, kódà wọ́n wà lálàáfíà lásìkò yìí gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe gbé jáde tí àwọn èèyàn náà dẹ̀ sí tí wọ́n ń re ní àsìkò yìí gẹ́gẹ́ bí ó ti ṣe jáde. Olúgbó ti Ugbó Kingdom ní ìjọba ìbílẹ̀ Ìlàjẹ ní ìpínlẹ̀ Ondo, ọba Frederick Akínrúntán ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò sóhun tó jọ ọ́, ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n ń gbé káàkiri, àhesọ ìròyìn ni àwọn èèyàn kan sọ nípa ti ikú ọba wa, ọba aládé yìí. Àwọn gangan ni wọ́n fi gbogbo ẹ̀ léde láti fi ẹ̀rí múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo àwọn wà láàyè ara wọn nínú àlàáfíà, nínú ọ̀rọ̀, kò sóhun tó ṣe àwọn. Wọ́n sọ di mímọ̀ pé àwọn lọ sinmi ní ní àwọn ìlú kan tí kì í ṣe èyí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní lọ́jọ́ Ìṣẹ́gun ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbèrò yẹn lẹ́jẹ̀ náà káàkiri wípé ẹ wò ó, lẹ́yìn ọ̀pọ̀ ìfigagbága pẹ̀lú ètò ìlera, kábíyèsí Olúgbó ti Igbó Kingdom ti ìpínlẹ̀ Ondo wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wàjà o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá jáde nínú àtẹ̀jáde tó wáyé láti ààfin ọba yìí, níbẹ̀ ni wọ́n ti sọ dímọ̀ láti ẹnu ẹni tí ṣe agbẹjọ́rò wọn, ìyẹn Ṣọlá Ẹ̀bísẹ̀ní, òun ló sọ lélẹ́yìí wípé ẹ wò ó, kábíyèsí wọ́n lọ fún ìsinmi ráńpẹ́ ni o, kò dẹ̀ sóhun tó jọ wípé wọ́n ní ètò ìṣòro ètò ìlera àbí wọ́n ti wàjà, kò sí ohun tó jọ o. Kábíyèsí fúnra lára wọn gan, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fajúro sí gbogbo àwọn èèyàn tí wọ́n ròyìn ìròyìn ẹlẹ́jẹ̀ yìí tí wọ́n ń gbé káàkiri. Wọ́n sì rọ àwọn ará ìlú wípé ẹ wò ó, ẹ wá ojútùú ọ̀rọ̀ dáadáa kẹ́ tó máa bá wọn gbé káàkiri o, ẹ má jẹ́ kí wọ́n máa tàn yín o, ẹ má jẹ́ kí wọ́n máa fi ikú lọ kábíyèsí wa o. Ẹ wò ó, mo gbàdúrà ìbùkún ọjọ́ pípẹ́ fún ara mi, ara mi yá o, mo wà lálàáfíà o. Gẹ́gẹ́ bí kábíyèsí ti ṣe sọ di mímọ̀ fún àwọn ará ìlú tí wọ́n sì gba àwọn ènìyàn lámọ̀ràn wípé ẹ wò ó, àwọn èèyàn búburú tí wọ́n fẹ́ jẹ́ kí n kúrò lókè erùpẹ̀ láìpẹ́ ọjọ́ ni wọ́n gbé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí káàkiri. Kò sóhun tó jọ o. Ọba Olúgbó ti Igbó Kingdom ní ìjọba ìbílẹ̀ Ìlàjẹ ní ìpínlẹ̀ Ondo, kò sí ohun tó ṣe kábíyèsí o, kábíyèsí ò wájà o. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni àwọn èèyàn ń gbé káàkiri o. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe bẹ́ẹ̀, kẹ́ lọ kà á níbẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn kan tí ń ṣe ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n ń pariwo, tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, ẹ wò ó, ẹ bá wa jẹ́ kí ohun tó dàbí òfin ṣàríà kó wáyé o ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wá gbọ́ o, wọ́n ní àwọn ẹgbẹ́ mùsùlùmí kan ni wọ́n mà ti ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ipò aláṣẹ tó fi mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ààyè gba ohun tí ó dàbí òfin ṣàríà ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló dàbí nǹkan bí ẹ̀tọ́ àwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ Yorùbá Muslim Scholars ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, òfin ṣàríà yìí ẹ jẹ́ kó wáyé lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu ní àwọn apá abìkan ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, kì í ṣe ohun tí wọ́n rò wípé òfin náà ń bọ̀ wá ṣe ní ilẹ̀ Yorùbá náà ni ó máa wá ṣe. Ẹ wò ó, oríṣiríṣi nǹkan tí àwọn èèyàn sọ wípé wọ́n fẹ́ islamize ilẹ̀ Yorùbá, islamize orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe irú àwọn nǹkan wọ̀nyí, àti wípé ọ̀pọ̀ àwọn àǹfààní kan ló sodo sí wípé kí òfin ṣàríà, ilé ẹjọ́ ṣàríà máa bọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹnìkan tó jẹ́ Sheikh Abdulrasheed, ẹni tí ó jẹ́ ààrẹ fún ilé ẹjọ́ gíga ti ṣàríà, Supreme Council of Sharia in Nigeria, òun ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣàríà yìí èyí tí ó wà fún àwọn mùsùlùmí, òun gangan ni ó jẹ́ ọ̀nà kan gbòógì tí kò wá láti wá dabarú àbí ṣe àwọn nǹkan kan. Torí náà àwọn rọ àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbìyànjú, ẹ jẹ́ kí òfin yìí náà kó wáyé ní ilẹ̀ Yorùbá àti àwọn apá mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà, torí pé àwọn ará bíi náà wọ́n nílò rẹ̀ láti ṣe àwọn nǹkan kan nípa ti ẹ̀sìn wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, àwọn Yorùbá tí wọ́n jẹ́ mùsùlùmí ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi àyè gba ìdásílẹ̀ ilé ẹjọ́ Sharia ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní ẹ̀tọ́ tí Ọlọ́run fún àwọn ní ohun tí wọ́n jẹ́ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹni tí ń ṣe ẹni tó ń léwájú fún ìdásílẹ̀ Yorùbá Nation, ìyẹn Bàbá Bánjí Akíntóyè, ibi tí wọ́n ti sọ̀rọ̀ ní àárọ̀ òní nípa ti ọ̀rọ̀ kan tó dàbí àròkò èyí tí wọ́n fi ránṣẹ́ sí Sultan ti ilẹ̀ Sokoto. Wọ́n ní Sultan, kí ló fira rẹ̀ pé ó lè jẹ́ olórí àwọn ẹlẹ́sìn Ìsìláàmù ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ó jẹ́ bẹ́ẹ̀ fún àwọn Kan ní ilẹ̀ Yorùbá. Torí náà, o lè máa fi ọwọ́ lálẹ̀ fún wa ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Bàbá Bánjí Akíntóyè tó ń léwájú fún ìdásílẹ̀ Yorùbá Nation. Gẹ́gẹ́ bí bàbá yìí ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti máa gbéná wojú ẹni tí ń ṣe Sultan ti ilẹ̀ Sokoto wípé wò ó, ohun tí ó dàbí wípé wọ́n fẹ́ máa lò ẹ́ láti máa pa àṣẹ kan fún wa ní ilẹ̀ Yorùbá, jọ̀ọ́ má bá wọn lọ́wọ́ sí i, dẹ́kun irúfẹ́ ìwà yìí, má jẹ́ kí wọ́n lù ẹ́ takò wá. Gẹ́gẹ́ bí bàbá Bánjí Akíntóyè ti ṣe tọ́ka àwọn ọ̀rọ̀ kan èyí tí Sultan ti ilẹ̀ Sokoto sọ nípa ti ìdásílẹ̀ àwọn nǹkan kan ní ilẹ̀ Yorùbá. Ó ní ẹ wò ó, àwọn Yorùbá kan tí wọ́n jẹ́ mùsùlùmí kan, wọ́n mọ̀ wípé ìwọ gan kì í ṣe adarí àwọn nípa ti àwọn nǹkan kan ní ilẹ̀ Yorùbá. Ó wá sọ, bàbá Bánjí Akíntóyè wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo èròǹgbà yín láti sọ ilẹ̀ Yorùbá di Fúlàní nation òun ni kò ní wáyé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn ewu tó pọ̀ ni ó wà lábẹ́ gbogbo ohun tí ẹ fẹ́ gbé wá sí ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Bàbá Bánjí Akíntóyè sọ di mímọ̀ sí iwájú wípé Sultan ti ilẹ̀ Sokoto, jẹ́jẹ́ di ọwọ́ yín o, ẹ má jẹ́ kí àwọn èèyàn kan lò yín. Àwa ti Yorùbá Nation, òmìnira ara wa ni a fẹ́ lásìkò yìí. Àwa náà fi ọlá tí a fi ń fún yín o, ṣùgbọ́n ẹ má jẹ́ kí a tẹ epo sí aṣọ àlà ìbáṣepọ̀ tó wà láàrin àwa méjèèjì. Bá ṣe ń ríra wa lókèrè yìí tá à ń fúnra wa ní ọ̀wọ̀ yẹn, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ẹ má máa sọ wípé ẹ̀yin ní olórí fún àwọn èèyàn kan ní ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, bàbá Bánjí Akíntóyè wọ́n mẹ́nuba àwọn ohun tí àwọn Fúlàní ṣe fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ìpakúpa, fífi ipá báni lájọṣepọ̀ àti àwọn nǹkan lóríṣiríṣi. Wọ́n ní àwọn mùsùlùmí Yorùbá yìí gan, àwọn náà fi ojú rí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ wá sọ pé káwọn eléyìí ṣe àtìlẹ́yìn fún yín. Ẹ wò ó, bàbá Bánjí Akíntóyè sọ dímọ̀ pé àwọn Fúlàní yìí ní àwa ṣe kí ni àwa ń gbógun ti pé àfẹ́ wọn ní ilẹ̀ wa mọ́. Ẹ wò ó, bàbá Bánjí Akíntóyè wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ mọ̀ wọ́n pé wọn ò ní sọ̀rọ̀ kan kí wọ́n sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé ìròyìn ẹni àárọ̀ òní èyí tí bàbá Bánjí Akíntóyè èyí tí wọ́n sọ. Wọ́n ní ẹ wò ó, ibi tó ti wọ́ wá ni pé àṣìṣe tí wọ́n ṣe nígbà tí orílẹ̀-èdè Bìrìtìkó tí wọ́n gbìyànjú láti ṣe kíni láti kan àwọn Fúlàní nípa fún wa ní ilẹ̀ Yorùbá, ibẹ̀ ló ti wọ́ wá o. A sì gbà pé àwọn olórí wa, àwọn olóṣèlú wa nílẹ̀ Yorùbá, wọ́n ti ṣe àṣìṣe kan sẹ́yìn èyí tí wọ́n yọrí sí ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ẹ wò ó, bàbá Bánjí Akíntóyè ẹni tí ń léwájú fún Yorùbá Nation, bàbá yìí sọ̀rọ̀ o, ilẹ̀ kún lórí ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi ránṣẹ́ Sultan ti ilẹ̀ Sokoto. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Sahara Reporters èyí tí ó jẹyọ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn èèyàn kan ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti pa bàbá kan sínú oko rẹ̀ ní agbègbè Ìbẹ̀ṣẹ̀. Ẹ wá gbọ́ o, bàbá ẹni ọdún 70 ni wọ́n ti ṣe àwárí òkú rẹ̀ nínú oko rẹ̀ ní agbègbè Ìbẹ̀ṣẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé bàbá yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Síkírù Ọlátúnjí ni wọ́n kọ́kọ́ sọ di mímọ̀ pé ó di àwátì ní agbègbè Wàsímì Ìmáṣáyè ní ìjọba ìbílẹ̀ Yewa ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti wá padà rí òkú bàbá yìí o níbi tí ó kọjú sí òkè. Wọ́n ní agbègbè kan ní Ìmáṣáyè, wọ́n ní oko ni bàbá yìí sọ pé àwọn ń lọ ní ọjọ́ Ẹtì Friday tí wọ́n sì darí wálé mọ́. Wọ́n ní gbogbo ìgbìyànjú láti ṣe àwárí bàbá yìí ló já sí pàbó kó tó di wípé wọ́n wá padà rí bàbá yìí ní ẹ̀bá ọ̀nà nínú igbó tó súnmọ́ oko rẹ̀. Baálẹ̀ Wàsímì Ìmáṣáyì Táíwò Akínọlá ó sọ di mímọ̀ o wípé ẹ wò ó, bí bàbá yìí ṣe pòórá ni ó dàbí kàyéfì fún àwọn káwọn tó bẹ̀rẹ̀ sí ní wọ́ inú igbó kiri tí àwọn wá bàbá yìí. Wọ́n ní bàtà rẹ̀ ni àwọn kọ́kọ́ rí tí wọ́n fi há sí orí igi. Nígbà tí wọ́n yóò tẹ̀síwájú ni wọ́n rí bàbá yìí, òkú rẹ̀ ni wọ́n rí o, tí wọ́n sì rí àwọn irinṣẹ́ oko tí wọ́n kó sí lẹ́gbẹ̀ẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí ń ṣe ààrẹ ọ̀nà kakanfò ti Ìmáṣáyì Sani Wahidi òun náà sọ tí ó ṣe àpèjúwe nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí èyí tí ó burú jù jáì látàrí bó ṣe ṣẹlẹ̀ sí wọn ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ń ṣe baálẹ̀ Wàsímì Ìmáṣáyì olóyè Táíwò Akínọlá òun náà wá sọ tiẹ̀ ó ní ẹ.
Wò ó, ẹ̀yin àjọ elétò ààbò, ẹ gbìyànjú kẹ́ ṣe àwọn nǹkan kan fún wa nípa ti àwọn ètò ààbò tí ó yẹ wá ní agbègbè náà. Ẹ wá gbọ́ Olùtì Máṣáyí, Ọba Lukman Adeleke Kúoyè, àwọn náà sọ tí wọ́n ní gbogbo eléyìí kò tẹ̀ sí ìwà ìkọlù níbẹ̀, ṣùgbọ́n àwọn ò lè fa ọwọ́ àwọn Fúlàní darandaran kúrò nínú ọ̀rọ̀ tó ń wà lẹ́yìí o. Gẹ́gẹ́ bí àwọn náà ṣe ti ní táwọn fura sí wọn ní kó ṣeéṣe kó jẹ́ àwọn ni wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí, ó ṣeéṣe kó jẹ́ pé àwọn gangan ni wọ́n pa bàbá yìí. Eléyìí ló wá mú kí kábíyèsí náà wá sọ di mọ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jọ̀ọ́ ẹ̀yin àjọ elétò ààbò wa, ẹ bá wa fi ọwọ́ sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí kí wọ́n yé domi àlàáfíà ìlú rú mọ́ ní agbègbè Ìbẹ̀ṣẹ̀ wa. Ẹ wò ó, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o nígbà tí wọ́n ké sí. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Bàbá oníbàbá wọ́n mà tuntun pa sínú oko rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n máa ṣe bí ẹni lọ fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ kí n fún yín ní ìròyìn eléyìí. Ohun táwọn èèyàn kan ń wá ní èèyàn kan dẹ̀ ń tà dànù bí ẹni wípé ó jẹ́ ohun tí wọ́n ń tà. Arábìnrin kan rèé tí ọwọ́ pálábà rẹ̀ ti ṣẹ́gi, ẹni ọdún 26, Rachel, òun ni ó ti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ìdí tí ó ṣe ta ọmọ rẹ̀ ọlọ́sẹ̀ 2 ní iye tí iye rẹ̀ jẹ́ 600,000 naira. Ó nítorí pé òun ò lágbára láti ṣe ìtọ́jú ọmọdébìnrin yìí ni òun kúkú ṣe tà á ní iye tí òun ta yìí. Bákan náà ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, òun tà á ní iye tí ó tó bíi 4 million naira fún arábìnrin kan ẹni ọdún 42 tí ó ń wá ọmọ kiri, èyí tí ó fẹ́ máa gbẹ́jọ́ tó fẹ́ máa rán níṣẹ́. Ṣùgbọ́n wọn ní ìyá yìí sọ pé òun ò ní 4 million naira ló bá fún ní 600,000. Báyìí ni ọ̀rọ̀ ṣe wá di wípé àkàrà tú sépo lọ́wọ́ pálábá rẹ̀ bá ṣẹ́gi. Ẹ wò ó, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ìyẹn Bright Edafe, ó mà sọ ó fi ojú kò fi ojú wọn hàn, ṣùgbọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu o. Níbẹ̀ ni arábìnrin ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀ lọ́yọ̀ kọ̀ọ̀kan wípé ẹ wò ó, ìṣẹ́ àti òṣì àti wípé mi ò lágbára láti ṣe ìtọ́jú ọmọbìnrin yìí tí mo bí ní ọjọ́ 27 oṣù kínní ọdún tí a wà yìí ni òun ṣe ṣe bẹ́ẹ̀ ni òun ṣe tà á. Bákan náà òun ti bímọ ọkùnrin kan tẹ́lẹ̀, ṣùgbọ́n eléyìí nígbà tẹ́ni tó fún òun lóyún sọ pé òun ò ní gba ọmọ yìí. Àtìgbà náà ni òun ti wọnú wàhálà yìí tí òun ronú pé báwọn òun ṣe máa tọ́jú ọmọ yìí. Nígbà tó òun yóò bí, òun ṣàrí arábìnrin yìí tó sọ pé òun nílò ọmọ, ó sì ní owó lọ́wọ́, lòun ṣe bẹ́ẹ̀ lòun fi tà á fún. Ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ ó wà nínú ìwé ìròyìn Vanguard. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á ní àárọ̀ òní lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ máa bá a níbẹ̀. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ìtẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Kí lẹ rí sí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní? Ọlọ́pàá tí ó fipá bá ènìyàn ọmọdébìnrin kan lájọṣepọ̀, ìròyìn yẹn kí lẹ rí sí ìyẹn náà? Ẹni tó ta ọmọ rẹ̀ kí lẹ rí sí eléyìí torí pé òun ò lè gbọ́ bùkátà ọmọ yìí, ó wá ṣe bẹ́ẹ̀ ó lọ tà á ní èlò 600,000 fún ẹni tó ń wá ọmọ. Ẹ wò ó, ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀ ó lágbára púpọ̀, kọ́ ló ń ṣàánú wa ni. Ọba wa tí ò kú, ọba Olúgbó ti Igbó ní ìpínlẹ̀ Ondo, àwọn èèyàn tó ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri, kí lẹ rí sí ọ̀rọ̀ tí àwọn náà? Portable ọmọ Ọlálọ́mí ó mà ti ń bẹ̀bẹ̀, ó ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n ṣàánú òun, kí wọ́n bá wọn bẹ gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí ohun tí ó wà lẹ́yìn. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn mùsùlùmí ti Yorùbá tí wọ́n tún bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà nígbà wọ́n fẹ́ ṣàríà nílẹ̀ Yorùbá fún àwọn ìdí pàtàkì kan, kí lẹ́yìn yìnyín tún rí sí eléyìí? Ọ̀rọ̀ tí bàbá Bánjí Akíntóyè tí wọ́n fi ránṣẹ́ sí Sultan ti ilẹ̀ Sókótó, ẹ fi ránṣẹ́ bó bá ṣe rí lójú ìwòye yín. Ọdún ní mí mi kì í ṣàìmọ̀ fólókó, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi ti yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wo, ó ti di lórí ètò ọ̀rọ̀ tó ń lọ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kà.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.